Ẹ rọra sà. Tá bá tiẹ̀ ní ká béèrè lọ́wọ́ yín sà, gẹ́gẹ́ bí oníṣẹ́ ọwọ́, àsìkò tá a wà yìí, báwo ni economy ṣe rí? Ṣé kò affect púpọ̀?
A dúpẹ́ fọ́lọ́run, à ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́. So ó affect náà bọ̀, àrọ̀gbọ́n dá sí i, ó ṣe wà náà nìyẹn láti ilẹ̀, so a máa lò lọ bẹ́ẹ̀ ni.
Ok, so tá bá tiẹ̀ fẹ́ béèrè pé àwọn shelf ẹ̀ wardrobe tó fine tẹ́ ṣe sílẹ̀, báwo ni price wọn ṣe rí sà?
Ẹ bá gbára èèyàn bá ti
Price wọn bíi last year sí year yìí.
Ẹ upper one náà ni issue yẹn ti ṣẹlẹ̀ nígbà COVID-19, so ló jẹ́ kí price yẹn tún lọ sí. So àti bí last year náà ló ti wọ́n, a dẹ̀ ń lò tí náà, so a dúpẹ́.
Irú eléyìí tẹ́ ṣe sí bíbá nǹkan sà, bí èlò ni sà?
Ẹ àwọn ilé ìgbéyìn bá ti lágbára, ó ní 70 ní size àwọn ilé, 70 ní size àwọn ilé, lọ́dẹ̀ máa ní sticker lára. Àti ìparí iṣẹ́ lára ẹ̀.
Ẹ̀ tún parí iṣẹ́ lára ẹ̀. Èyí tó tún délé lọ́tún wà.
Ẹ, irú ẹ̀kan náà wà níbẹ̀ yẹn. Àwọn yẹn 100 làwọn yẹn.
Ok, irú òun ni eléyìí white, 100 lòún tẹ̀.
100. Ó náà máa ní sticker lára àti ìparí ẹ̀.
Ó máa ní sticker.
Ó máa ní sticker lára.
Ẹ̀ ewó gọ́lẹ́ ti parí tó ní sticker lára.
Ẹ, ìyẹn wà ń ta.
Máa rí nìyẹn.
Bó ṣe máa rí nìyẹn.
Ok, irú àwọn eléyìí tí èèyàn lè fi to ọjà, àbí èèyàn lò nulẹ̀ náà?
Ẹ, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀.
Bí èlò lélẹ̀ báyìí?
Ẹ, ìyẹn bíi 90 nìyẹn.
90,000.
90,000 nìyẹn.
Nírú eléyìí báyìí. Irú àwọn eléyìí wa ń kọ́ báyìí sà?
Báwọn bẹ́ẹ̀dì yẹn?
Ẹ, àwọn bẹ́ẹ̀dì yìí.
Ẹ, 120 làwọn yẹn pẹ̀lú bedside.
Ó pẹ̀lú bedside.
Pẹ̀lú bedside, pẹ̀lú bedside.
Ok.
Owó ìdọ́gba tó bí èèyàn bá ṣe lágbára sí ni size olówó kékeré wà, olówó ńlá wà.
Olówó kékeré láti?
Ẹ, bẹ́ẹ̀, oní 150 wà, oní 200 wà, bẹ́ẹ̀ náà ló dẹ̀ lọ. À ń so ní 500, 1 million náà ó ń lọ bẹ́ẹ̀, 2 million, size by size ni.
Wọ́n máa ń sọ pé kápẹ́ńtà kó oríṣiríṣi, ṣé lóòótọ́ ni sà?
Ẹ, bẹ́ẹ̀ ni, kò sí rọ́mẹ̀, ó pé oríṣiríṣi.
Ok, bí oríṣi mélòó? Kí ni ìyàtọ̀ láàárín àwọn kápẹ́ńtà?
Ẹ mọ̀ pé gbogbo ọ̀sẹ̀ ṣe lẹ́ẹ̀kan náà, ọ̀tọ̀ làwọn tó ń kan skeleton. Èmi nísìnyí mo wà ń di bọ́ọ̀dù nísìnyí, kí n tún lọ máa kan skeleton. Ó lè má rọrùn Láti kan chair.
Èwo skeleton?
Láti ó lè má rọrùn láti lọ máa kan skeleton ẹ̀ tó ti láwọn tá a máa ń gbé fún tí wọ́n bá wa kàn, wá dẹ̀ gbé wá, á dẹ̀ kọ́fà rẹ̀ bí wà yìí. So a dẹ̀ lọ́pọ̀ sí náà, so bẹ́ẹ̀ náà la ní káfíńtà tó ń kan.
Èwo àwọn wo lọ upholstery, àwọn tó máa ń da ṣọ́ọ̀bù?
Àwọn tó ń da ṣọ́ọ̀bù ní
Ẹ̀yin ò lè ṣe gbogbo ẹ̀ ní ẹ̀ lè kó gbogbo ẹ̀
Gbogbo ẹ̀ làwa ń ṣe, kò rọrùn. So ẹ tó bá ń ṣe, tó ń ránṣọ, tó ń kùn di machine, tó tún wá sí di sákúlà, ẹ mọ̀ pé kò sí bó ṣe fẹ́ ṣe. So ìkan lèyìn ó fọwọ́ mú, kéde pé èyàn ó gbà, èèyàn gba méjèèjì papọ̀ bọ̀, ọ̀tọ̀ lẹ́ni tó máa kàn án, ọ̀tọ̀ lẹ́ni tó máa ṣe.
Àwọn tó máa ṣe. Ẹ̀yin sìn, bí ọdún mélòó ni ẹ fi kọ́?
Ah, ẹ mọ̀ pé ojú sí dúdú díẹ̀ ń gbà yẹn, ó tó bí ọdún 5 sí 6 o.
Tẹ̀ ti kọ́?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀.
Àtìgbà ọlẹ́ tí wàá ń dá ṣiṣẹ́ fúnra yín?
Ah, ó náà ti ń lọ bí ọdún 6 náà báyẹn náà.
Ó ti lọ́dún ọdún 6 báyìí.
Ó ti ń lọ bí ọdún 6 wa.
Báwo ni, ṣé owó wà ní iṣẹ́ kápẹ́ńtà yìí?
Ah, owó wà ń bẹ̀ o.
Owó wà ń bẹ̀ tó ṣe dáadáa.
Owó wà ń bẹ̀, owó wà ń bẹ̀ o. Iṣẹ́ tó lọ́jọ́ iwájú ni.
Iṣẹ́ tó lọ́jọ́ iwájú ni. Ó yẹ àmọ̀ràn yín fún àwọn ọ̀dọ́.
Ẹ, àmọ̀ràn mi fáwọn ọ̀dọ́ ni pé ẹ̀yin òbí náà ni ẹníṣẹ́ tó pọ̀ láti ṣe fún àwọn ọ̀dọ́. So ọmọ tán bá ti sẹ́nu kọ́ṣẹ́ kán máa mójútó. Sọ̀rọ̀ pé tọ́mọ bá ń lọ léèwé, so wọ́n á ra irinṣẹ́ fún un, wọ́n á ṣe gbá, wọ́n á dẹ̀ sanwó school fees. So tán bá lè máa support ọmọ láti ra irinṣẹ́, irinṣẹ́ náà ní kókó. So tán bá ti ń ṣèyẹn fún un, á ṣe rọrùn, Ọlọ́run máa ṣe rọrùn.
Ẹ ṣáà ń fìdí ẹ̀ múlẹ̀ pé owó wà ní iṣẹ́ yìí.
Owó wà ń bẹ̀ dáadáa. Owó wà ń bẹ̀.
Dáadáa. Ẹ ṣé.
Iṣẹ́ oríran mi ni mò ń ṣe. Iṣẹ́ oríran mi ni mò ń ṣe o. Ẹni bá jalè ló bọ́mọ jẹ́. Ẹ̀yin ará mi, Ṣe fún wa, ẹjẹ́ ó tó wa. Ẹ má má jẹ́ aṣojú kòkòrò ọmọ làkejì. Bàbá wo sàrẹ̀ ọlọ́wọ́ àwẹ̀ ó lẹ́gbin.